Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Executive Governor.
His Excellency, also the Governor of Zamfara State, His Excellency Governor
Ọ̀rùn agbára yìí máa ń pọ̀ o.
Ṣèyí o. Ṣòtúndé. Lọ́mọ ṣèyí o. Ṣòtúndé. Ìwọ ló ta wáyà sọ́run, ogun sí láyé. Ọlọ́run ká wáyà padà, ogun máa ń bọ̀ wá. Támínà tẹ fẹ́ kọ́. Sàfánà gọ́fìnà má ṣe gbàgbé wa Ọ̀yọ́ State ní kíákíá kíá kíá.
Gbogbo ẹni Ọlọ́run ọba bá ṣègbà fún. Kò ní bàjẹ́ lọ́lẹ̀ Elédùmarè lọ́lá Ọlọ́run ọba. Ọlọ́run má bá gbà yìí jẹ́ o. Àmín o. Ọlọ́run má ṣe bàgbà yìí jẹ́. Àmín o. Ọlọ́run ọba má ṣe bàgbà yìí jẹ́. Àmín o. Àmín o. Àmín o. Àmín o. Ọlọ́run má ṣe bàgbà yìí jẹ́. Níbi gbogbo ẹgbẹ́ wa bá ti ń náwó. Àwa ò ní débẹ̀ ká lọ bá wọn lágídí. Ọlọ́run má ṣe bàgbà yìí jẹ́. Má ṣe bàgbà yìí jẹ́. Owó là máa bá wọn lọ́sẹ̀. Àwa ò ní kalẹ̀ ká máa bá wọn lágídí. Ajá. Wọ́n ti gbà, wọ́n ti. Kò má ṣàkọ sí bàbá ẹ̀. Islander ọmọ akímọ̀ bọ̀dà ọkọ̀ àyà. Ojú wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú ni wọ́n ń yá. Bẹ́ẹ̀ má jù wọ́n lọ plenty plenty, ẹni kan yé gbé mú. Ó dẹ̀ jù wọ́n lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé kan yé gbé mú. Ó dẹ̀ jù wọ́n lọ plenty plenty, ẹni kan yé gbé mú.
Ọkọ àdìyá àlọ́ tó dájú wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ló wá ń ṣe wọ́n. Olùpọ̀ àlelú. Olùpọ̀ àlelú olùpọ̀. Ọmọ méjì ní èjì rẹ̀. Ọmọ méjì ní èjì rẹ̀ olùpọ̀ àlẹ́. Olùpọ̀ àlelú olùpọ̀ èjì rẹ̀. Olùpọ̀ àlelú olùpọ̀ àlẹ́. Ọmọ méjì ní èjì rẹ̀.
Olùkọ́ àlelú.
Ọlá bàbá Rìyàmá bàbá Jàmá. Ìrọ̀rùn ọlá bàbá Màríà. Bàbá Jawad, bàbá Bíọ́dún, bàbá Bídèmí. Èjìlẹ̀ olùkọ́ àlẹ́lú olùkọ́ àlẹ́lú. Ọkọ̀ àjọkẹ́ ní ẹyẹ bàbá. Èjìlẹ̀ olùkọ́ àlẹ́lú olùkọ́. Ọmọ méjì ní èjìlẹ̀ olùkọ́ àlẹ́lú.
Olùkọ́ àlelú, olùkọ́ àlelú, olùkọ́ àlelú, olùkọ́ àlelú. Ọmọ méjì ní èjì rẹ̀ olùkọ́ àlelú.
Ọmọ méjì ní èjìlẹ̀ o.
Olùkọ́ àlelú.
Ọmọ méjì ní. Ẹ̀mí Ọlọ́run ló bá mi sọ̀rọ̀. Ènìyàn boni lára ó ń daṣọ lọ. Bó bá bójú wẹ̀yìn o, yóò rẹ̀ nìkan, yóò sẹ́nìkan. Ṣàtìgbà wípé ọlọ́lọ́run ọba. Òdìgbà tí ṣòro ọmọ ẹ̀dá bá dé. Ká tó gbà pé Lẹ́dùnmarè Ọlọ́run lágbára. Gbogbo nínú mímọ́. Bó bá bójú wẹ̀yìn. Yóò sẹ́nìkan, ọ̀rẹ́ nìkan. Àti gbà wípé ọlọ́lọ́run ọba. Gbogbo wa péjú. Thank you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.